Èròǹgbà fún ìjọba àpapọ̀ láti mú ìlérí wọn ṣẹ fún aráàlú. Wo bí o ṣe lè mọ iye iṣẹ́ tí mínísítà rẹ ń ṣe àti bí o ṣe lè fún ìjọba Tinubu ní máàkì. Ìjọba àpapọ̀ Nàìjíríà ti kéde app kan tó pè ní Nigerian Delivery Tracker App tí wọn yóò lò láti máa fi wo bí àwọn mínísítà àti olórí ìjọba ṣe ń ṣiṣẹ́ sí. Hadiza Bala Usman tó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kéde ọ̀rọ̀ yìí nínú èyí tó sọ pé ìjọba gbé ìgbésẹ̀ ọ̀hún kí aráàlú lè kópa nínú ìṣèjọba. Àjọ Central Delivery Coordination Unit ló sọ àgbékalẹ̀ áàpù náà lójú òpó yìí níbi tí àwọn aráàlú ti lè máa wo áàpù náà lórí fóònù wọn. Gẹ́gẹ́ bí ohun tí ó sọ, pẹ̀lú áàpù ọ̀hún, ibikíbi tí àwọn ọmọ Nàìjíríà bá wà ni wọ́n ti lè máa fún ìjọba ní máàkì iṣẹ́ tó ń ṣe fáráàlú. Ó ní yóò tún fún aráàlú láǹfààní láti rí àwọn iṣẹ́ àkànṣe tí ìjọba ń ṣe. Yàtọ̀ sí èyí, yóò tún fún àwọn ní àǹfààní láti máa rí ibi tí ìjọba bá iṣẹ́ dé ní yàjóyàjó. Wọn yóò tún ní àǹfààní láti tún sọ àwọn kùdìẹ̀kudiẹ tí ìjọba ń ṣe lọ́nà àti ṣàtúnṣe sí i. Lórí áàpù ọ̀hún ni aráàlú yóò ti lè máa sọ fún ìjọba àwọn iṣẹ́ tí wọ́n fẹ́ kí wọ́n ṣe lórí àwọn ohun máyédẹrùn bí ètò ìlera, ètò ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.